Lẹ kó gbogbo all this stupidity tó ṣẹlẹ̀ ní Nàìjíríà lé ní ẹ̀ lẹ́kọ́ lẹ̀. Yorùbá kì í fẹ́, ẹ kì í fẹ́ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ because gbogbo nǹkan rí burúkú táwọn èèyàn ṣe káàkiri, ẹ fẹ́ jẹ́ kẹ́nu bó anybody. The same thing tí Bọ́lá Tinubu ṣe ọ̀nà ṣe ní 1961 during ayé Awólọ́wọ̀ tán sọ pé wọ́n ṣe wà láyé Operation Wetie ẹ̀ tán pa àwọn èèyàn lọ́gbà yẹn. And another thing, ó possible kó tún repeat ara again. Nígbà tẹ́ bá ṣe tẹ́ bá ṣe election state bó ṣe wà yẹn, ẹ̀ẹ́dẹ̀ jòkó bó ṣe wà tẹ́lẹ̀ tí ń pa àwọn èèyàn, tí ọlọ́pàá ń support àwọn ẹ̀yà kan torí pé ẹni tó wà lókè.
Òun ló fẹ́ òun ló fẹ́
The same thing l'Awólọ́wọ̀ ṣe ń gbà yẹn, tó ń lo ọlọ́pàá ní Western Region, tó ń lo against Akíntọ́lá, tí wọ́n lọ pa àwọn èèyàn, tí wọ́n lọ jólé àwọn èèyàn, tí wọ́n lọ gé apá àwọn èèyàn l'Ondo State that time, because Ondo State gbogbo bẹ̀rẹ̀ bí láyé ọmọ borí owó àti kí lorúkọ ìgbà yẹn. Òun ló tún fẹ́ ṣẹlẹ̀ lẹ́nìí. Kí ló dé tó jẹ́ pé àwa la máa ń da gbogbo nǹkan rú? Ó bá fẹ́ ṣe president, ṣe president, kó o ṣe nǹkan tó dáa tára aráàlú. Second time, Buhari ṣe second time, ṣebí kí lórúkọ, everybody ṣe second time, but wọ́n fi ara rọ aráàlú. Ó lè fi ilé ayé kó fi ní àwọn èèyàn lára, kó fi ilé ayé ní àwọn èèyàn, kó má fi agídí gba gbogbo nǹkan.
At least their first year, second year in office, aráàlú kọ́kọ́ máa fi ń gbádùn ni. Aráàlú dẹ̀ máa jẹ̀yà ọdún kan.
Káràlú kọ́kọ́ fi gbádùn.
So tó bá tún ti di third, fourth year yẹn, wọ́n á tún yíyà yẹn sílẹ̀. Eléyìí láòdù ẹ̀ látìgbà tó ti débẹ̀ ni ó yí òkè ni.
Ó dẹ̀ fẹ́ fagídí gbàjọba bó ṣe wà yẹn.
Ẹ́ ah ó lọ fà o.
Ondo State governor, Èkìtì state governor, bíríìjì 2 kilometre ló ṣe tì látọjọ́ tó ti dórí ipò. Bíríìjì yẹn dàbí ilé adìẹ ní over bridge. Adeleke ṣe bí mẹ́fà bí mẹ́jọ tó dẹ̀ ṣe gbogbo. Èkìtì state governor, Ondo State governor, wọn ò tí control 50 kilometre road látìgbà tó ti débẹ̀. Wọn ò tí construct 50 kilometre látìgbà tó ti débẹ̀. Tó bá wọ ẹ̀tẹ́ pẹ́ra yín lọ́mọ Yorùbá, ìyà á jẹ ṣíọ̀ fún yín nígbà tẹ́ bá débẹ̀ ní 2023. Ìyà àmọ̀lẹ̀ jẹ́ èbò ẹ̀pọ̀ àwọn ló ṣe production gbogbo nǹkan tẹ́ ń lò ní Nàìjíríà. Ẹ̀ tí wọ́n sọ pé wọ́n ṣe fake fake náà, kò sí ẹ̀ ní option, ẹ̀ máa lo fake yẹn, ẹ̀ ní option. So it's better ká ẹ tètè ṣe bó ṣe wà yẹn. Báàmì wá yìí ló kó bá jù bó ṣe wà. Ṣe mo yẹlé tó wó ní Èkó ní Màkókó, tó wó lówó ròṣòkì, tó wó gbolé yín, tó sọ yín da láì nílé mọ́? Àbí àwọn mẹ́kò ló mọ̀ rà lọ́wọ́ yín? Àbí kí sọ̀rọ̀ ló rà lọ́wọ́ yín? Tẹ ẹ ṣáàtúnlajú yín lẹ̀kẹ́jẹ kíta lòkó tún wọ́wọ́ bọ̀ tẹ́ ẹ sọ pé torí pé ọmọ yín ní ọmọ lódò dẹ kó wọlé second term, ìyá jẹ panṣágà táàsì bẹ́ẹ̀ ọmọ, because mi mọ̀ bí èèyàn ṣe máa rí problem tẹ́lẹ̀ tún máa tọwọ́ torí bọnú problem yẹn, kẹ́ ẹ tún máa force ara yín wọnú problem yẹn lọ. Ẹ rí problem pé problem ló wà ńlẹ̀ yìí, ẹ kì í ṣe baby. Èèyàn ká dórí ipò dẹ̀ bá ilé ayé ń jẹ́. Everybody in Nigeria lẹ́ni ló complain. Àwọn èèyàn ń complain káàkiri, bó pelé á complain, bó pelé á complain pé everything is dead in that country, and election is coming now. Ti jòkó gbogbo yín lẹ ẹ ṣe sá lọ kẹ̀bẹ́, ẹ sọ pé ẹ̀wọ́ ọmọ torí pé ọmọ yín ló wà ń bẹ̀. Suffering and smiling ò lè bá káàkiri títì. Ẹ dìbò fún Tinubu padà, káyé yín wá bàjẹ́ pátápátá. Ṣé kékeré ẹ̀rọ àríkẹ́sì ló ti ṣe fún yín ká máa fún yín
Pásítọ̀ ti jáde, ṣé ẹ rí nǹkan tí pásítọ̀ yìí sọ ni? Òun lélẹ̀ náà, pásítọ̀ ní ẹ dìbò again, ẹ ẹsẹ̀ bẹ̀rẹ̀ ìyá ni. Yes. Ẹ̀yin náà, this is common sense now. How can people with common sense allow Pablo Escobar, a dangerous onígbò egbògi olóró, to be ruling over them? Vote right or suffer more. Wọ́n ti já yín báyẹn. Ẹ jẹ sànpọ̀nà ìyà, ẹ ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ mọ̀ pé mi lọ́ọ́ máa le gbogbo nǹkan tèmi sọ 2022, 2023 ló come to pass. Ọmọ yín náà ń pa nítorí ìbò báyìí.
Apariwo ńgbà yẹn lórí mi, ó pariwo ńgbà yẹn, apariwo, pariwo, pariwo, ẹ má mà lọ bí tẹ́ ń lọ yìí, ẹ má mà ṣe nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ má jẹ́ kọ́kọ́ pè.
Ọmọ àlè ní Ọ̀nà make Nigeria great. Ẹ̀ bá ọmọ àlè gbà ẹ lélẹ̀, àwọn ò tí ì kú náà. Àwọn míì ti kú lára àwọn tó support máa yí gbà ẹ náà. Tí bá a sì wà láyé.
Bẹ́ẹ̀ni.
Bó ṣáà ti dúpẹ́ tí mi ò tiẹ̀ kú pẹ̀lú nǹkan tó ṣe mí, àwọn èèyàn bá yọjú ẹ.
Bọ̀bọ̀ tó pera ní bọ̀bọ̀ tó pera ní Bọ̀bọ̀ tó máa ń ṣe kinní mẹ́, tó máa ń ṣe bí àìdé ńgbà yẹn, cruise control, Ọlọ́run ló mọ ibi tí ẹ̀ lè wà, bóyá ti sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, àbọ̀ ọmọ cruise control.
Bóyá ó ti kú, Ọ̀tá ló mọ̀.
Bóyá wọ́n dẹ̀ ti gbé pa Nàìjíríà.
Kí lẹ̀ ń sọ?
Bí àǹdé ẹlẹ́bà ló ṣe ṣe káàkiri
Mi ò tiẹ̀ gbúrò ẹ̀ mọ́.
Ọwọ́ tí ọwọ́ kan tó bọ́ lórí burúkú ti wọlé, tó ti wọlé báyìí, mo ti gbá orí gbogbo báyìí, ó lè wọlé báyìí, ó lè gbé epo sókè. Ah, mo ti rí pé nǹkan fẹ́ ṣẹlẹ̀. 2023, 2024, mo ní kí àwọn máa rìn tó kó máa lọ sí Egypt ní Cairo.
Iná wà máa lọ sọ fún Bọ́lá wípé
Bó ṣe máa di 2025 báyìí, èmi gan mo sáré Mo sáré passport, mo sáré gbọ̀n.
ibẹ̀ yẹn àti bá a ṣe mú ọ ń bẹ̀ yẹ.
Dandan kọ́ ni kéèyàn lọ lóyìnbó, dandan kọ́ ni kéèyàn lọ lóyìnbó, dandan kọ́ ni kéèyàn lọ sí Europe, dandan kọ́ ni kéèyàn lọ sí African country green wà tó better ju Nàìjíríà lọ. Ibẹ̀ ni mi àtìyàwó mi sá lọ. Mo ti lọ́wọ́ tí ọba fẹ́ gbé bàbá tó wà tó lo 8 years ní Lagos State tí òrí kan gbé ṣe ẹ̀ tí wàá dìbò fún ìjọba tó wọlé tó increase epo, kò tí ì sí lórí Nàìjíríà. Wọ́n tẹ̀sẹ̀ kọ́ máa yépo sílẹ̀ díẹ̀ náà kó fi fàyàn mọ́ra, eléyìí gbé sókè bẹ́ẹ̀ ni.
I swear, kó tó loud ẹ̀, eléyìí tó wá Loud ẹ̀ more than 100%.
Ó loud ẹ̀. Ah!
1000% gan. Látòrí 180, ₦180, ₦85 ní Buhari filẹ̀, ààrẹ epo 2000, 25.
Five, kí ló dé?
1,300, 1,380 wọ́n tà báyìí.
Èmi ti rí Ní 2023 èmi ti rí pé lórí burúkú ò lè rí nǹkan kan ṣe.
1,380.
Mo ti rí pé lórí burúkú ò rí nǹkan ṣe. Ọkọ̀ mo sáyà pàyàwó mi á ká máa lọ sí Cairo. Egypt tí mo wà táwa ń sìn kó máa wá wúlò lọ, kó máa sọ rédíò, kó máa sọ rédíò. Èèyàn dẹ̀ ń lọ bí iṣẹ́ ń dé, ó kéré jù tọ́lọ́ kọ́bọ̀, èèyàn rí sèfù, èèyàn rí sèfù. Ó yìí better pé èèyàn jókòó sílẹ̀ Nàìjíríà. Olórí burúkú. Iṣẹ́ ń dà lórílẹ̀, kò ṣiṣẹ́ lórí Nàìjíríà. Gbogbo company orílẹ̀ Nàìjíríà, gbogbo company àwọn foreigner, wọ́n ti kó Nàìjíríà. Chinese company tó wà máa gbèrò, Tinubu àti gbogbo APC lọ́jọ́ kan ti pa about 5,000 workers tó ń ṣiṣẹ́ nínú Chinese company máa gbòòrò, tí gbogbo wọn close down, àwọn wọn bẹ̀rẹ̀ sí ní káàkiri tí ò ti jẹ́. Tinubu kò lè help orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe irú ẹ̀. Ó control state, kò gbé.
Hello bàbá, wọ́n láti weaponize, wọ́n láti weaponize.